Ẹ já tẹ̀wájú bí a ṣe ń tẹ̀síwájú, ẹni pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn mú wá.
Àwọn èèyàn mú opinion wọn jáde.
Bí ó bá ṣe kọjú sí oníkálukú, òun náà ni ó fa nǹkan tí oníkálukú ń gbé jáde.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Call yìí dẹ̀ Africa. Ok, ó ti connect, ó ti connect. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀ka ẹ̀kọ́ lẹ́ alájì.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ̀kọ́ lẹ́sà o, láti mọ́tà ni o, Jacob ni o.
Mr Jacob láti Mọ́tà.
Bẹ́ẹ̀ ni sà, ìkújọ mẹ́ta.
Ó yẹ kẹ́ ẹ láwọn mọ̀tínà tẹ́ máa fún wa láti Mọ́tà.
Ayé bọ̀bọ̀, ẹ̀ka lẹ́ o.
Ẹ kálẹ́ bàbá mi sà.
Ẹ̀ka lẹ́sà o. Mo ní kí n sáré bá yín, kí n sáré dá sétò ní sà o.
Ẹ ṣeun sà.
First of all, mo ní kí n sọ fún yín, àwọn Wùmí team lára wọn wọ́n attack mi ń bì, wọ́n send some messages to me, which is okay by me. Ṣe nípa ọ̀rọ̀ Naira Marley, tí a bá ń kíláàsì lẹ̀, mo ti sọ pé death sentence ní fún Wùmí, kò ní fẹ́ ṣe DNA test ẹ̀ bọ̀ tó ń ṣeré ni a ṣe, ó fẹ́ kọ̀ á ṣe.
Ok.
Now, ọ̀rọ̀ tí Naira Marley sọ yẹn, tẹ bá ń lísìn sáwọn orin tó kọ, torí mo tún ti ló ti sọ̀rọ̀ again lórí Facebook, mo ẹ̀ṣẹ̀ bí yẹn sì ni. Ó ní láti máa sọ pé kíní yẹn ń ṣe mí, ó ní kíní yẹn ń ṣe òun, I just need to do that thing.
Ìlú gbọ́ dáadáa.
Now, lẹ́yìn ìgbà tó ti kọrin tẹ́lẹ̀ pé DNA is needed, tẹ bá wá àwọn ọ̀rọ̀ tó sọ, àwọn ọ̀rọ̀ wà nù kíní yẹn sá o. Ó sọ, tẹ bá ẹ lọ wo àwọn lyrics yẹn, nǹkan kúnú ọ̀rọ̀ tó ra sọ yẹn, tó ra gé lórí díẹ̀ yẹn. Ó sọ pé mo fún un ní one round, ó lọ gbé, ó lọ
Ok.
ó gbé sẹ́nu, ó gbé sẹ́nu.
Òótọ́ ni, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Mo fún un ní second round, ó ní mo fún second round, ó kó lọ sí sọ́dọ̀ Sùlẹ́lẹ́ àbí Sùlẹ́ àbí nǹkan ọ̀túnla ló pè yẹn. Ó ní mo fún ní third round, ó kó lọ sọ́dọ̀ Mali. Mo fún ní fourth round, bẹ̀lẹ́ ti ṣó, oyún ti dé, ta ni bàbá baby?
Ah,
Ọ̀rọ̀ tó ra mẹ́nubà yẹn, ó sọ̀rọ̀ sínú ẹ̀ gan o.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ o.
Ó nídìí, gbogbo nǹkan tó sọ yẹn, ó nídìí.
ọ̀rọ̀ yẹn gan tiẹ̀ kọjá DNA ní dẹ̀ta ní baba bébì, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó pọ̀ jù bẹ́ẹ̀. Now, ẹ má bínú, màá wá sáré lọ síbi ọ̀rọ̀ kí ló kọ ẹ̀gbọ́n Wùmí tí ń jẹ́?
Kàrímọ́.
Àrìmọ́.
Kàrímọ́, Kàrímọ́, ẹ ṣe. Tí a bá wo díẹ̀ yẹn dáadáa, àìsí gbogbo àwọn family yẹn, wọ́n wà intelligent at all, but criminally wọ́n smart gan. Family burúkú bẹ́ẹ̀ ni family yẹn kọ́ lọ́ máa ṣọ́yàn ni.
Àmì o.
Now, Kàrímọ́, ó ń sọ àwọn ọ̀rọ̀, ó ń sọ, òun ṣe gbogbo ẹ̀. Mo fẹ́ kẹ́ ṣàkíyèsí kan, gẹ́ẹ̀ yẹn ní ìmọ̀ bó ṣe di nurse ní US. There is something criminal about that. Kò lè ṣe òyìnbó. USA, wọ́n wà very very strict about who comes there to become a nurse. How come Kàrímọ́ kò gbé ìbò?
Ẹ má bínú, ẹ má bínú kẹ́ tó tẹ̀síwájú. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ò mọ hospital tó ti ń ṣiṣẹ́? Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
Mo ní ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ò mọ hospital tó ti ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lèmi gan mọ̀ tó jẹ́ pé wọn kì í ṣe nurse, tọ́dẹ̀ ń pera wọn ní nurse nílùú òyìnbó. So bóyá kò ń ṣe nurse o, bóyá kò ń ṣe nurse o.
Nílùú òyìnbó. Mi ò rò pé, no, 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 kò lè jẹ́ nurse, kò lè jẹ́ nurse.
Torí mo ti rí more than seven people tó jẹ́ pé wọn kì í ṣe nurse, wọn á dẹ̀ máa ní nurse làwọn. So ó possible.
Ah, Kiara ló, the highest tó lè jẹ́, the highest tó lè jẹ́ Kiara ni, because US, they are like the highest standard when it comes to become a nurse. They are one, in fact, if not the highest standard. Tó báwo ni ẹ tí ò gbé ìbò, báwo ló ṣe di nurse? Ó tí mo sọ, tí mo kọ sórí Facebook kan nìyẹn, táwọn fans Wùmí wọ́n bẹ̀rẹ̀ sí ní attack mi.
Ọgbà lẹ́nu.
Mo ní kọ́ ó sì ìbò, I'm not fluently in English. Nah, I'm not fluently in English. A nurse in US.
Ẹ kí ló wá ń ṣe lórí social media? Ṣé dandan ni kò sọ èbó ni, àbí so jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí media ni?
Báwo ló ṣe àbí lọ́rọ̀ tí ó kàn án?
Ọ̀rọ̀ tí ò
Àbúrò Wùmí kò dẹ̀ mọ̀ pé owó náà sọ ń bẹ̀ pé o ò sọ pé Wùmí ò mọ bí Mohbad ti kú o. Àwọn bẹ̀rẹ̀ tí ń tó àṣírí ara wọn díẹ̀ díẹ̀.
Wọ́n ti ń tú àṣírí ara wọn díẹ̀ díẹ̀. Naira Marley mọ nǹkan tó ṣẹlẹ̀. Naira Marley ó kàn kò lè ibi tí kíní ẹ̀ tàn sí òun, ó dúró sáyè kan, ó wà between the two versions. Kò fẹ́ jẹ́ kí kò fẹ́ ṣe àwọn tó wà ń di kíní yẹn. At the same time, kò support wọn bí ohun tí mo rò ní o. At the same time, mi rò kó support bó ṣe ṣẹlẹ̀ tí Mohbad yẹn, but kò kí ń interfere, ó dúró sáyà rẹ̀ ni. Wọ́n ti ṣe Naira Marley ló jẹ́ kó fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìjọba wo lẹ́jọ́ mẹ́ta yìí, Kàrímọ́ ń ta sí Naira Marley. Òun ló fà á sí Kàrímọ́ ń ta sí Naira Marley, ó ń ta sí Naira Marley. Ṣe Naira Marley ló fẹ́ máa ti kíní ẹ̀ sí? Naira Marley sọ pé kíní ẹ̀ ń ṣe mí, ó ń ṣe mí bí kí I just need to do that thing. Ara ń gbé inú ń bí bò ń wà careful. Wọ́n ti ń ṣe Naira Marley, wọ́n dẹ̀ máa ṣera wọn. Lágbára Ọlọ́run, máa ṣera wọn, àṣírí máa fún láìpẹ́. We are very close there.
Ó ga o.
We are very close there. Ohun tó ní kí ní ẹgbẹ́ mi sà ni pé mo rántí growing up in Nigeria. Growing up in Nigeria, wọ́n máa ń sọ fún wa tí nǹkan bá ṣẹlẹ̀ ń ta, the government will say, "Tell your children to go back home. Tell your boys and your girls to go back home." At home we feel safe. We are safe at home in Nigeria. How come now we are not safe at home again? Tó wá ní péyàwó tó wá máa mo rò bẹ́ẹ̀ ni o, tó wá di pé àwọn kú sílé ẹ̀ ní wọn tó pa. That is a dangerous precedent. We need to find why, what happened. It's a dangerous thing. They can't go like that. No way. So ohun tó jẹ́ kí mi máa dá sí nìyẹn, torí tẹ bá mi ò fi bẹ́ẹ̀ ráyè lọ títí bọ̀tẹ́nijọ́ mẹ́ta tí wọ́n wá pa sí mi tán bẹ̀rẹ̀ sí ní bú mi ń ta. Ẹ ti ní tèmi tí mo dùn kan comment lásán, comment lásán mo dùn kan rárá tó di pẹ́ bẹ̀rẹ̀ sí ní ta sí mi. Ok, gbé ìbò kò gbé ìbò nìyà ọ̀fẹ́ tọ́lọ́ gbé ìbò.
Wọ́n bá hàn yín mú.
Ah, ẹ ṣé gan ni Mr. Jacob láti Mọ́tà.
Ẹ ṣe, ẹ ṣe náà.
Yes, Yes, sir.
Ẹ máa bí tù lọ́sà. Ẹ ṣe.
Ah, Mr. Mọ́tà ní àbí Mr. Jacob láti Mọ́tà.
Láti bọ́tà.
Wọ́n ní
Wọ́n náà kàn dẹnu sí ọ̀rọ̀ wọn báyìí, wọ́n dẹ̀ hàn wọ́n mú hàn.
Ah, pé lóṣù kan rárá gbẹnu sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ra hàn wọn.
Látàrí pé wọ́n ní Kàrímù ò gbé ìbò, ò gbé ìbò kẹ́ ẹ̀.
Kò ń dẹ̀ sí pé àwọn ganan kò gbé ìbò, wọ́n ní fúnra ẹ̀ náà ló sọ pé òun èèyàn ọ̀rọ̀ ebó tiẹ̀ kọ́ ni tó wà lẹ́yìn àníta ló pa Mohbad.
Fún ẹ̀ ló sọ ta ló pa Mohbad, ẹja ṣe DNA test.
Ẹ̀yin aláwọ̀, ẹ ṣe sùúrù o, ó sì kò èèyàn méjì tá a máa fún láyè kan pè wá. Téèyàn méjì bá ti wá pè wá tán, ẹ farabalẹ̀, àwọn aláma sọ fún yín pé kẹ́ ẹ pè okùn ṣe ìlẹ̀ máa tó ń ẹ máa ẹ ti rò fúnra yín, ẹ̀yin lè wá máa calculate ẹ tó pè.
Àbí o.
Ẹ kú ọ̀rẹ́ sà àbí mà?
Máa ní o, Aláàjì mi ṣe sá o.
Mọ́mì wa, màá ní ẹ má bínú o.
Ní ọ̀dà nọ́mbà mi lélẹ́yìí, Aláàjì.
Yes ma.
Ọ̀dà nọ́mbà ni Táíwò ló ń sọ̀rọ̀, ìyá ìbejì. Èmi ni.
Ẹ káàbọ̀.
Yes ma, ok mọ́mì, yes.
Ayébọ̀pọ̀.
Yes ma.
Ẹ kú iṣẹ́ náà.
Yes ma.
Iṣẹ́ ni.
Ẹ kú. Mo sọ fún yín earlier on, mo ní Naira Marley ó máa tún gbé mi jáde, a máa gbọ́ lẹ́nu ẹ̀. Wọ́n ọmọ dára wọn ṣeré ni. Because Wùmí máa dá lóhùn tó bá máa fi di next week, Wùmí máa sọ̀rọ̀ sí.
Òmí á dá lóhùn lálẹ́ yìí.
Kàrímọ́ máa sọ̀rọ̀ sí. Wọ́n ti bú Naira Marley tẹ́lẹ̀ for some days ago.
Òmí máa dá lóhùn lálẹ́ yìí mọ́mí.
Ok.
Àti Sam Larry. Ó bu àti Sam Larry kó tó di pé ó sọ ọ̀rọ̀ yamayama pé Mohbad ló fún àbúrò òun ní nǹkan.
Ok.
Naira Marley máa jáde fún wọn, Wùmí máa jáde sí fún wọn, ẹ máa wòran. Naira Marley mọ nǹkan tó ń ṣe. Ẹ rò pé gbogbo wọn ò mọ irú ìwà tí Wùmí wù ni. Ṣe bọ́dọ̀ wọn ni Mohbad ti pàdé Wùmí? Kátẹ̀ ní òun pẹ̀lú Wùmí ti mọra wọn rí tẹ́lẹ̀. Ibẹ̀ ló ti pàdé. Wọ́n dẹ̀ ti mọrú èèyàn ẹ̀yà tí Wùmí jẹ́. Wípé petrol ni àwọn ń jẹ́po kiri ni. Kò sépo tó níbi tó wọ́n lè gbépo wọn sí. Ibi tí ilẹ̀ bá ti mọ́ bá wọn tó dẹ̀ ti ṣú bá wọn máa jẹ́po bẹ̀. So Naira Marley mọ̀ tó bá ya, ó máa sọ òótọ́ ọ̀rọ̀, ẹ máa wòran. Ẹnu ẹ̀ láyè máa gbọ́. Ó máa sọ àrà tí Wùmí bá jáde fún, Naira Marley máa jáde fún tán. Tí Kàrí bá jáde fún, Naira Marley máa jáde fún tán. And I'm were sure that Wùmí máa jáde láàrin next week. Kó tó di Friday, Wùmí máa jáde. Ìbẹ̀lẹ̀ ẹlẹ́yà ẹ̀ tó ti máa wá yọ dáadáa.
Ìyẹn máa kúkú wá, ìyẹn á kúkú wá sọ bàbá bíbí finally.
Ṣé máa pé bàbá Mohbad ti sọ pé òun ti mọ ẹni tó pọ̀ ọmọ òun, ó ní ṣùgbọ́n àwọn ń dúró de DNA. Bẹ́ẹ̀ kéèkì ẹ̀ kó yìí tiẹ̀ kò possible. Bímọ fún yàn kò ti ogún ẹ̀, ogún yẹn gan máa ha lọ́rùn, kò lè rí jẹ́.
Even tàbá kó fónítọ̀hún.
Bẹ́ẹ̀ ni, kò lè jẹ́ pàlálàáfíà ara aláàjì, kò lè fi tọ́mọ kó, nítorí pé kò ṣe dáadáa lójú ayé Mohbad fún rẹ̀. Ìnira ló gbà ló gbé ba ilé ayé ẹ̀. Kò ń ṣe owó nìyẹn fún tọkọ.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ ni.
Ìfẹ́ ni.
Ìfẹ́ yẹn wá ní sí kó tó di pé wọ́n gba Sátidé lọ́wọ́, wọn gbé Sunday fún un. Kò sí ọkùnrin tó máa mọ̀ wípé ìyàwó òun ó gbóyún wá látẹ̀yàn kan ni, ó dẹ̀ ń sọmọ lórúkọ, ó gbà kó lọ fún ọkọ yẹn ní kíní scan, ó gbà kán gbé bí ọmọ lọ́ba, ó gbà kán lọ ṣe kíní. Kò ń ṣe lásán, aláàjì. Wọ́n ti mú bọ́ yẹn mọ́lẹ̀ rẹpẹtẹ. Wọ́n mú débi yẹ, wọ́n mú débi blessing, wọ́n dẹ̀ mú débi àdúrà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, on the 15th dé, aláàjì.
Ó dé tán.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni, on the 15 yẹn, gbẹgbẹ́ àtù a máa ṣe à à à ní ẹ jẹ́ kó dọ̀ on the 15. Wùmí máa sọ̀rọ̀ by next week o. Kàrímà náà máa tó sọ̀rọ̀ o. Ìyàwó ogun aráyè máa tá, ó máa jáde, ó máa sọ̀rọ̀.
Níbi tọ́rọ̀ lọ yìí.
Bẹ́ẹ̀ ni, aláàjì, ìyàwó yìí máa sọ̀rọ̀. Ṣèbọ̀rọ̀ kan la ṣe ń gbọ́ tó ń sọ látijọ́, tó ń pe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó ń pa àwọn blogger, ó yìí máa sọ̀rọ̀ jáde. Ẹ máa wòran, ẹ jẹ́ àwọn àgbẹ̀ tó bọ̀.
Ẹ ṣe mọ́mi wa.
Wọ́n túbọ̀
Ẹ kú ìtẹnumà.
Ó bọ̀ kọ́ ẹ kú iṣẹ́ o.
Yes.
Yes ma.
Ẹ ṣe mọ́mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Àyè gbòǹgbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ yìí ó kàn ń lọ, ọ̀rọ̀ ṣáà ń fojú hàn fúnra ẹ̀, ó ṣáà ń fojú hàn fúnra ẹ̀, fojú hàn fúnra ẹ̀. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ̀lú mà, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrò lẹ́sà o, ẹ kú iṣẹ́ o.
Yes ma, mọ́mì.
Brother, bàbá bẹ́ta, ẹ kú iṣẹ́.
Ẹ máa o.
Ẹ kú àfọmọnìyàn ṣe o.
Ẹ ṣeun ma.
Yà, èmi kàn mi ò plan láti dá sí tòbọ̀ torí kan tí mo gbọ́ táwọn èèyàn bíi mélòó sọ wípé àwọn ò gba tí orin tí Naira Marley ń kọ, kó jáde kó sọ̀rọ̀, kó sọ nǹkan tó mọ̀ ni. Yorùbá ní wà as Yorùbá, I know we are trained pé kì í ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu ń sọ.
Lẹ́nu ń sọ, bẹ́ẹ̀ ni mà.
Lówe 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 la dẹ̀ ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Ọ̀rọ̀ ọmọkùnrin ìlérí olúwa yìí, téèyàn bá wò dáadáa, tí kì bá ṣe rí everybody tó wà involved in justice for him, Ọlọ́run ló gbé yín dìde, Ọlọ́run ló gbé everybody dìde. I am not one tó máa dá sọ̀rọ̀ èèyàn as a Nigerian outside of Nigeria. Ọ̀rọ̀ ẹ̀ from the nítorí Yorùbá ní ẹni tó bá ti tí aṣọ ẹ̀ mọ́lẹ̀ á fa tẹlòmíì yá. Bí gbogbo àwa abiyamọ, gbogbo èèyàn bá ṣe rí bí yẹ ṣe ń ṣe yìí ṣe jẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fẹ́ mú nǹkan jáde ní gbogbo ìtẹ́nì kọ̀ọ̀kan ṣe. So kò sẹ́ni. So èmi as a person, I will never support pé kí Naira Marley jáde kó wá sọ nǹkan tó mọ̀. What he can do is what he is doing. Kò tí ì fi gbogbo ẹnu sọ̀rọ̀ létí láwọn kan condemn ẹ̀, wọ́n write it off. Nigerians, we don't love, fẹ́ràn òtítọ́. Kọ́lọ́run kó ṣàánú fún wa, kó tún wa ṣe ni. So ẹ jẹ́ ká èmi bí ẹnìkan o, I don't mind embracing Naira Marley. Èèyàn lè jẹ́ ọ̀tá lánàá kó dọ̀rẹ́ lénìí.
At least ìgbà tó wà láyé, wọ́n bully ẹ̀, difference wà láàrin wọn, but now he could be a different person. Is now standing for justice for him. Why try and embrace it? Why condemning him? Nigerians, we are known to be critical people, tó yẹ kó ká tí a máa criticize ara wa la wà fún, especially àwa Yorùbá. Let's not do that in this case. Ṣẹ̀rí case ọmọ yìí, Ọlọ́run ló rán oníkálukú ní nǹkan tá à ń ṣe. Tó bá jẹ́ pé fún èrè ni, kò sẹ́ni tó máa wà nídìí ọ̀rọ̀ ẹ̀, torí pé ọmọ yẹn gan kò ní àwọn èèyàn tó dáa. À ń rí ibi tí yẹ dúró sí, táwọn kẹ́gbọ́n ẹ̀ dúró sí, táàbúrò ẹ̀ dúró sí. But what must be done must be done. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tẹ́ atótónu gbà gbogbo yẹ ní tẹnugbó lọ bí ọ̀wọ̀ lórúkọ Jésù. Gbogbo wa lọ́lọ́mọdé mi wá síta máa rí justice.
Àmín.
But at the same time, I want to encourage us pé as abiyamọ, ẹ jẹ́ ká try láti máa work in the shoes of ìyá Prime Boy, because I find that boy so unfortunate. Àkóbá gidi lọ̀rọ̀ ẹ̀, kọ́lọ́n kó dá sí fún, kó ṣàánú fún, kó yọ nínú ọ̀ràn yìí. Let's pray for him. Let's just think pé tó bá jẹ́ mi nìyá ọmọ yẹn, gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ó ti kó bá àwọn òbí àwọn ọmọ yẹn, even tá à ń pè ní spending yẹn. We need to try to work in their shoes, the shoes of their parents. Àwọn ọmọ ìlóbi gidi, wọn níyà bí ìyá Mohbad, wọn níyà bí ìyá Wùmí. You can imagine what is going through their minds now. Ẹ jẹ́ ká máa rántí wọn, ká máa pray fún wọn, ká dẹ̀ rọra condemn wọn, ká má wà too critical. Ọ̀dọ́ ọ̀dọ́ ni wọ́n bí Mohbad. We don't want to lose any more of them. Kọ́ má di pé gbogbo ayé tẹ̀ ń condemn wọn, I decide to just take my own life. Let it not be. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun ma.
Ká continue in just seeking justice. Justice we will find. Luther continua. Ẹ jẹ́ ká máa jàjà náà.
Ẹ ṣé mọ́mì.
Justice is sure. Ẹ sà.
Ẹ ṣé mọ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ̀yin olólùfẹ́ wa, bí a ṣe máa wá ṣe ń sìn báyìí, ẹ gbọ́ mi dáadáa o, ẹ̀yin aláwẹ̀. Nọ́mbà kan bẹ tí mo sọ fún yín lánàá wípé kẹ́ ẹ má pè rárá. Ẹni tó bá pe nọ́mbà yẹn, ó kàn fẹ́ dá sétò ni. Nọ́mbà tó parí pẹ̀lú 659, ẹ má pè é o. Ẹ wo fóònù yín dáadáa o. Ìwọ tó bá ti ṣe mistake lọ pe nọ́mbà tó parí pẹ̀lú 659, ó túmọ̀ sí pé ìwọ ò ní ìdówó ìṣínú tí wọ́n ní ká fún yín. Ẹ̀yin fẹ́ dá sétò nìyẹn o. Ẹ̀ẹ́dẹ̀ rà bá wa dá sétò, ẹ máa bọ́ lẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n nọ́mbà tẹ máa pè gangan òun lélẹ́yìí tó jẹ́ +233 578 482 980. Èyí tó parí pẹ̀lú 980 yẹn, òun ni kẹ́ máa pè. Ẹ má pè léyìí tó parí pẹ̀lú 659 o. Ẹni ó bá pè é, ètò ló fẹ́ dá sí o. Ẹ̀ẹ́dẹ̀ dá sí ètò yẹn tó bá sú yín o. Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹgbọ́n lẹ́sà, ẹ̀ka lẹ́sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ó kọ́ mi ní Abdulsamad Wọ́fì láti Jẹ̀bú.
Láti Ìjẹ̀bú.
Yes sir. Hello sir.
Báńkì wo lẹ́ ń lò?
OPP ní sir.
A fẹ́ ṣe pápápá pápápá pápápá, ó pè ní àbí?
Yes sir.
Kí lẹ ti ń gbọ́ tá a ti sọ látẹ̀kan lórí ètò?
Ah, mo ń gbọ́ nípa wọ́n sọ pé nǹkan tí Naira Marley sọ pé DNA is needed, ní pé ta ni bàbá bíbí.
Kí ni nǹkan tẹ́yìn wá rò nípa nǹkan tí Naira Marley fi kọrin yẹn?
Ah, èmi rò pé ẹ mọ̀ pé àwọn olórin yẹn, nǹkan tó bá sọ náà, àwọn ayé tó máa ń sábà gbọ́ dáadáa, ní pé ẹnìkan náà ti sọ lórí ètò pé Naira Marley gangan ni DNA, ní pé kò ní ìdíkà máa wá DNA, pé kókò bọ́ta kó bá wa sọ òótọ́ ni sà. Wọn àti Sam Larry. Yes sir.
Ó yẹ ẹ pàkà nọ́mbà yín.
70
70
33
33
40
40
41
41
08.
08.
Yes sir.
Abdulsamad Ọládìméjì.
Yes sir. Yes sir.
Hello, sir.
Hello.
Sir. Hello.
Hello.
Yes, sir. Mo wà ń bẹ̀, sir.
A sọ pé ẹ̀sìn bẹ́ẹ̀, àwa náà pé wà ń bẹ́ẹ̀.
Yes, sir. Hello.
Hello.
Ah. No.
Ẹ máa wojú àláti.
Ẹ máa wojú àláti yín o.
Okay, sir. Yeah. Mo ti ń wò sá o.
Ok, tó bá ti wọlé kẹjá mi.
Yes, sir. Ó ti wọlé sá, mo ti 5,000.
5,000.
Yes, sir.
Ó yẹ lọ sínú torí àsìkò. Wàhálà sàrà, orúkọ yín bí ẹ ti pè wá.
Ẹgbọ́n rẹ̀ sá.
Orúkọ yín bí ẹ ti pè wá.
Adáhùn ni lọ.
Ok, ẹ̀yẹ sáré ó dọ̀nà, ẹ sáré ó dọ̀nà. Ẹ má kúrò lórí ìlà, ẹ ó dọ̀, ẹ ó dọ̀, ẹ ó dọ̀, ẹ má kúrò ń bẹ̀ o. Hello. No, hello, mo gbọ́ yín. Hello, ẹ kúrò lẹ́.
Ẹ kọ́ ẹ sà.
Ẹ̀hẹ̀, orúkọ yín, mo gbọ́, ẹ ó dọ̀ tí yín, mo gbọ́ yín.
Yusuf ni sà.
Yusuf láti bo?
Yusuf ni sà, Yusuf sà. Láti Nàìjíríà sà.
Láti Nàìjíríà.
Bẹ́ẹ̀ sà.
Kí làwọn nǹkan tẹ́ ti gbọ́ lórí ètò nírọ̀lẹ́ yìí?
Mo gbọ́ ìbọn gbọ́ látọ̀dọ̀ wọ́n ṣe ti àdúrà tó ló fẹ́ lọ sí tó fẹ́ kúrò ní Nàìjíríà ṣé àwọn fẹ́ ṣàlàyé lu àìsàn àtàn pẹ̀lú ti bàbá bíbí ta tó gbédè tó ní Amali sọ tó sọ kiri.
Náà gbogbo ètò tá a wá ṣe lẹ́nu yẹn, kí nìkan tẹ́ lè sọ pẹ̀lú ẹ̀, kí lẹ rí sí i?
Nǹkan tèmi rí sí ni ti ọ̀rọ̀ ní Amali yẹn ni pé ṣe rí wọ́n ní pé wọ́n ní báyìí báwo mi ṣe sọ, wọ́n ní pé tí ta bá ń pa nǹkan á mi mọ̀ bí máa kú yẹ sà bọ́ ọ̀rọ̀ ní díẹ̀ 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 sà, ẹ̀lú sà.
Wọ́n á gbọ́ yín, á gbọ́ yín.
Díẹ̀ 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 díẹ̀.
Á gbọ́ yín.
Díẹ̀ díẹ̀ la máa gbérò tó ẹ̀ jáde. So òótọ́ kan ọ̀rọ̀ ní Mohbad, òótọ́ gangan ni ẹ má ní sọ ẹ̀ bọ̀ ẹ kọ́ lè má rò pé bí a kí ló sọ, kí ló sọ, kí ló sọ, ọ̀rọ̀ tó sọ, òótọ́ wà náà tó sọ yẹn tàbẹ́rẹ́ bí àwọn tí àwọn dáàbì ṣe sọ síwájú àtàwọn màá ń lọ sọ síwájú, òótọ́ wà náà tó sọ yẹn sà.
Òótọ́ wà bẹ́ẹ̀.
So a dẹ̀ máa rí justice náà bẹ́ẹ̀ sà, òótọ́ wà náà tó lórí tó kọrin tó ní kò tó bá ṣe láfi kọrin o. Bí Mohbad náà ni o tó ṣe lọ́fín kọrin mà lọ́fín kọrin sà.
Ok, kí la wá sọ fún yín nípa nọ́mbà ta ní kẹ́ má pè sí? Nọ́mbà wo la ní kẹ́ má pè sí?
Ẹnìkan máa pè sí nọ́mbà tó gbẹ̀yìn sí 8 pé tó gbẹ̀yìn sí 59 ẹnìkan máa pè.
Tó ṣe kí ni?
Tó gbẹ̀yìn sí 59.
Òun la ní kẹ́ máa pè.
Ẹ.
Ok, ó mì pè lọ́dọ̀ ẹ̀yin nìkan lẹ gbọ́ 59 pé kẹ́yìn nìkan pè síbẹ̀ yàrá.
Bóyá gbà tí mo lọ tọ́lẹ̀tì ni ẹ̀bí kò mo pí rédíò lẹ̀, mo pí rédíò lẹ̀, mo fi wọ tọ́lẹ̀tì.
Ẹ kàn pílẹ̀ lẹ̀ ní ok.
Mo pí rédíò lẹ̀, mo fi wọ tọ́lẹ̀tì.
Ṣé ẹ bá sọ pé wá ti pèsè ìgbà yóò kàn máa dá sí tòun tiẹ̀, àkàrà bọ́ọ̀lẹ̀ tiẹ̀.
Ẹ ti dá sétò nìyẹn.
Ẹ ti dá sétò. Ẹ ṣe àdúgbò lọ yín o, ẹ ṣeun. So ìlú tí o sófin ẹ̀ ṣe sí mbẹ. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́. Àyè sàrà, kílẹ̀ kúrúkọ yín náà.
Ádámù ló sọ̀rọ̀ láti lọ.
Ok, mo kàn fẹ́ ká sáré dá ẹni tó ṣíléyà yẹn lónìí. Ọ̀tọ̀ ní nọ́mbà táwọn pè sí, so wọ́n dẹ̀ ti dá sétò. Kí làwọn kan tẹ́ gbọ́, kí lẹ gbọ́ kẹ́ lórí ètò ká tó ní ká tó ṣojú òpólẹ̀ fún yín?
Mo gbọ́ ọ̀rọ̀ prime boy àbí ọ̀rọ̀.
Kí la sọ kẹ́yìn kẹ́ tó máa pè? Kí la sọ kẹ́yìn? Kí lẹ gbọ́ kẹ́yìn?
Ẹni ká máa ẹni kí ká máa fara balẹ̀ ni. Káwọn kájú pé lórí àtẹ̀bá ṣojú òpó.
Ok, ọ̀yà kan náà, báńkì wo lẹ ń lò? Báńkì wo lẹ ń lò? Ṣe ráyè ẹbí ṣe yẹ.
Ó pilẹ̀ mẹ́ni pé mo kọjá mi olùgbàlà.
Ó yá, ẹ nọ́mbà ńkọ́?
90.
90.
69.
69.
400.
400.
762.
Ẹ.
Ẹ rí pé bẹ́ẹ̀ ṣe ń farabalẹ̀ lórí ètò yẹn wà òkè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Gbogbo yín, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ yìí ẹ máa ń bẹ́ jù, àfi gìrì tí wọ́n bá ti ṣí ilẹ̀ báyìí, àfi bí ìgbà táwọn ọlọ́kadà bá tú jáde.
Tí wọ́n bá tẹ green.
Tí wọ́n bá tẹ green, ọlọ́kadà especially Kútọ́nù ọmọ ya. Ádámù ló wà, Ádámù Surajudeen àbí?
Bẹ́ẹ̀ ni, Sadudeen Hussein.
Ok, ẹ máa wojú àlá tí yín gbà yẹn tó bá ti wọlé kẹjẹ àmọ́.
Ok sà.
Tó fóònù yẹn fẹ́ kú mọ́ à ń sáré torí èmi ṣe fẹ́ kó sáyé àwàdà lẹ́nu.
Ok.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan
Ó ti wọlé sà.
Èló lẹ́rí bẹ̀?
5,000 sà.
Ọyẹ lọ sínú ẹ ti máa lọ ká torí ẹlòmíì.
Ẹ ṣeun sà.
Alhaji, lẹ́nu kẹta bá ti bí ọkùnrin báyìí ká fà obìnrin láàyè.
Ok. Hello.
Salamu alaikum.
Aleykum salam. Lẹ́yìn eléyìí, obìnrin la fẹ́ kó pè wọlé o. Ẹ̀wọ̀n tó fọ́jà wọn ọ̀dẹ̀ ní gbọ́, gbogbo wọn ti máa pè àtobìnrin àtọkùnrin. Tẹ́lẹ̀ tó bá ti wọlé, tó bá ti jọkùnrin, a máa drop ẹ̀.
Obìnrin.
Obìnrin là ń retí. Ok, kó wà ní pọ́kùnrin nìkan, sàbàdì fún àdìgbò sàbàdì pé ọkùnrin ti gbówó lọ, sàbàdì fún àdìgbò ẹgbẹ́ ọkùnrin ti gbówó lọ. Ọ̀ya, nọ́mbà àkànnàbà yín, báńkì wo lẹ̀ ń lò? Báńkì wo lẹ̀ ń lò?
Opay, Opay, Opay.
Ẹ dẹ̀rù pé máa pè ṣá.
Bẹ́ẹ̀ ni sà, pẹ̀lú gbọ́dọ̀.
Àkànnàbà yín kọ́?
90.
Mọ̀ n bọ̀, ẹ wò dọ̀, ẹ wò dọ̀, ẹ má ti kúrò mbẹ̀ o, ẹ má ti kúrò mbẹ̀. Ẹ jẹ́ ká bẹ́yẹn tó tún sílé yà ni. Hello, hello.
Ẹlẹ́kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹlẹ́kalẹ́.
Ẹ kalẹ́.
Adúmọ̀ ìjọba àlẹ́ ló ń sọ̀rọ̀ látẹ̀lé.
Látẹ̀dẹ̀.
O máa tó pé.
Ó tiẹ̀ ti dà ń bọ̀.
Ṣé ibi náà ní kẹ́ ẹ pè sí?
Ẹ ọjọ́ ìjẹ́ ti lọ, tèmi lọ ṣẹ́kù báyìí. Ṣé ń gbọ́ wa?
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́.
Ẹ̀hẹ̀, kí làwọn nǹkan tẹ́ ti gbọ́ lórí ètò lẹ́nu?
Mo gbọ́ nípa orin tí Naira Marley kọ tí àwọn èèyàn ń bú, àwọn kan ń yìn, àwọn kan ń bú. Mọ́mì kan náà jẹ́ pé wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Then wọ́n sọ pé nípa wọ́n ní àwọn fẹ́ apologize fún grandma pé àwọn ò rò lọ bí àwọn ṣe sọ yẹn. Then mọ́mì kan náà pé báwọn drop voice note fún yín pé ẹ reply àwọn.
Kí ni nǹkan tẹ́yìn wá rò nípa orin tí Naira Marley kọ yẹn gangan fúnra yín?
Nǹkan tẹ́mi rò ní wípé àdúrà wa náà ló ń gbà. Because ẹni tó bá ìlú ìnàgún ni náà ló máa mà ti lọ ẹ̀. Tó bá yá, tí ó bá release orin, a máa gbọ́ orin tó máa tún ọ̀pọ̀lọpọ̀ àṣírí tá à ń retí tá a fẹ́ gbọ́. Inú tèmi dùn yẹn, wọ́n máa ń sọ yí pé èmi lọ èrò tèmi, ó fi wẹra ẹ̀ mọ́ ni. Ó fi wẹra ẹ̀ mọ́ because orúkọ yẹn ti bàjẹ́ jìnnà, ó fẹ́ fi wẹra ẹ̀ mọ́ ni.
Ok, now
lórí ọ̀rọ̀ yẹn.
Nọ́mbà wo la ní kẹ́ ẹ má pè sí?
Èyí ọkàn tèmi ní leléyìí sà.
Ẹyọ kan tẹ́ ẹ ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ lè lẹ́yọ kan, èyàn kì í lẹ́yọ kan, a dẹ̀ lè yóò fi yẹn padà. Ẹgbẹ́ ẹyọ kan tẹ́ ẹ ní yẹn náà la ní pé kẹ́ ẹ má pè sí. A dẹ̀ ti pè sí ìtẹ́ máa pè sí. A dẹ̀ sọ pé tó bá ti pè sórí eléyìí, a ti jẹ́ kọ́ mọ̀ pé ètò ni wọ́n kàn máa dá sí.
A lè pe nọ́mbà tẹ́ máa pè sí.
Nọ́mbà tẹ́ ẹ máa pè sí, àtúnpè yẹn lọ́tọ̀. Anyway ṣá, kí àwọn èèyàn lè mọ̀ pa serious, ètò náà lè máa dá sí. Ìpàdé wa máa dọ̀la. Ṣe gbọ́? Ẹ ń fẹ́ dá sétò ló ń pè sí bí. So wọ́n á lè mọ̀ pé kíní yẹn ó serious.
Bẹ́ẹ̀ni.
Àfà.
Náà.
Bísọ̀ náà mú tọ̀dọ̀ sí. Báńkì wo lẹ sọ pé ẹ̀ ń lò?
Opay ni o.
Opay.
90.
Op, ok, wọ́n ti pé 90.
Wọ́n ti pé 90.
Ayé gbogbo yẹn ti gbọ́. Ẹgbẹ́ ti pé 90 tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Op, ó yá, 990.
90. 52.
52.
09.
09.
11.
11.
81.
81.
Mustapha Adémọ́lá.
Bẹ́ẹ̀ni sà.
So kẹ́ máa wò tí àláti yẹn bá ti wọlé.
Àlàyé ó ti di ilé pẹ̀lú lórí mẹ́ta.
Ok.
Àwọn mélòó lè fẹ́ fún mi?
Bí ó bá ti sùn wá bí àbí mẹ́fà.
Ọjọ́ yìí mẹ́fà bí a kì í ànáǹsì pé obìnrin kò pè wọlé.
Wọn ti àní gbọ́. Ok, tó bá ti wọlé, ẹ jẹ́ ká mọ̀. Tọkùnrin bá ti wọlé, á gbé bọ́lẹ̀, obìnrin afẹ́.
Bẹ́ẹ̀.
Ṣe ti yẹ̀ wò?
Bẹ́ẹ̀ni, náà fẹ́ yẹ̀ wò. Bẹ́ẹ̀ni, mo ti rí sà.
Èrè ló wà bẹ́ẹ̀.
5,000 sà.
Ó yá, ẹ lọ break, ó lọ́la.
Now, stop here.
Tọ́lọ̀ fi lè yọ wọ́n ni pé kóbìnrin kan wọlé, ọkùnrin tó wà, ọkùnrin tó wà lè continue.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello. Ah, wa aleykum salaam. Aleykum salaam. Ẹ ti wa aleykum salaam. Ẹ kẹ́ ẹ ṣe wa aleykum salaam.
Obìnrin ti wọlé.
Ó kọ́ ibẹ̀ tí pè wá.
Ìjà kàmínà ni láti Ìbàdàn sà.
Ájá àmì náà ti Ìbàdàn. Báńkì wo lè ń lò?
Ìbàdàn náà ni.
Ẹ jẹ́ kí n lo páńpẹ́ lẹ́ni sàgí ti dójú tì mí lánàá.
Ó dojú tì mí lánàá.
Mi tí ì ṣí látàná.
Ah, kí ẹ ti wá nìkan. Ó ní pé kápá àfiyílẹ̀ látànà ibẹ̀ láti jọ máa wà nísìnyí. Olúwa o.
Mi tí ì rí ṣí, èmi gán kàn wò pé kí mo fẹ́.
Látànà.
Ó yá, ẹ pé PalmPay.
90.
90.
Bẹ́ẹ̀ni sà, 13.
13.
96.
96.
92.
92.
08.
08.
Bẹ́ẹ̀ni sà.
So ẹ̀yin lẹni PalmPay yìí náà bí?
Ẹ bẹ́ẹ̀ ni, bọ̀ gúrùpù la fi ṣí.
Ẹ ṣé kò owó yẹn ọ̀dọ̀ group ló máa lọ yàgbọ́dọ̀ tí inú ń bọ̀?
Ó máa wà lọ́dọ̀ gúrùpù, bọ̀ tí wọ́n ti rí báńkì ní màá bá transfer tọ̀dọ̀ mi kúrò lọ.
Ok, tẹ́ fi máa ń sá fún kínní yẹn ni ẹ máa yẹ̀wò ṣá, tó bá ṣe máa rí àláàtì lọ́dọ̀ yín ṣá.
Bẹ́ẹ̀ ni, nọ́mbà mi ló wà máa rà láti.
Ó ṣe wá nìkan tó tún máa lọ́dọ̀ gúrùpù.
Ẹ ó pọ́sibú kò gbé ní Sáúlì Islam wa ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀.
Àmìnà Àbíkẹ́ pé mi ò tí ẹ̀ rí Islam kankan kò sí mbẹ́ o, Àmìnà Àbíkẹ́ ló wà mbẹ́ o.
Tó máa ń gbé wá lọ́dọ̀ ẹlòmíì nìyẹn ló jẹ́ kí n sọ pé ti gúrùpù ni, pé tó máa yí pé òun ló gbé wá.
Ah, ẹ̀yin ò dẹ̀ ní fẹ́ kí gúrùpù bá iná bí owó yẹn.
Àwọn
Ṣé ẹ ti rí?
Jẹ́ kí n lọ wo inú ẹ̀sìn áàpù sà.
Áàpù tún nìyẹn náà.
Lóde sà.
Àwọn arúgbó ló wà tí Àbíkẹ́ Àmìnà yìí o. Ó yá, ẹ lọ wọnú áàpù gbà yẹn, kò sí wàhálà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan
Ẹ
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan
Kílẹ̀ pé?
3,500 sà.
5,000. Ó yẹ lọ sínú, ẹ lọ sínú, ẹ ti máa lọ.
Yes, sir.
Ẹ̀yin àtàwọn ẹgbẹ́ ní kẹjọ náà o.
Kẹ́ ẹ fáwọn ìsárùlẹ̀ àkì mẹ́. Wọ́n á rò pé eléyìí ìsárùlẹ̀ àkì kọ́ ọ́, ìsárùlẹ̀ àkì ni.
Èmi nìkan mo dágbà.
Wọ́n à ní fún ẹnìkan kan mẹ́gbàá àrùgbà ṣáájú àgbà bọ̀ wọ́n bí. Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ sábẹ̀ fáwọn obìnrin láàyè.
Hello, salaam alaikum.
Àyíṣà, ó kọ́ yín bí ẹni pè wá.
Ah, Adam ni láti Kaduna sir.
Adam láti Kaduna. Báńkì wo?
Òfin ni sir.
Òpè. Account number?
Yes sir. 80.
80.
600.
Ok.
302.
Ok.
63.
63.
Bẹ́ẹ̀ni.
Bature Adam.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ́yìn eléyìí, ó kéye ẹ̀kọ́ táwa mú ká tó máa lọ. Gbàdé tó máa di lọ́la. Ọba mẹ́fà léde, mẹ́fà lọ́la, mẹ́fà lọ́la, mẹ́fà ní kiri kan. Ó yẹ máa wò tẹ́ bá ti rí kẹjá mọ̀. Ó kẹ́ nìkan ká tó kúrò lórí ètò.
Ọ̀dà sir.
Ṣe ti yẹ̀ wò?
Bẹ́ẹ̀ ni ń wò.
Ṣe ti yẹ ẹ ti wò àbí?
Bẹ́ẹ̀ ni ń wò.
Ok, tó bá ti wọlé kẹjẹ ká mọ̀.
Ààrẹ ṣe tó bá ti wọlé ń jẹ gbọ́kọ̀ lùkọ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Tí o sì tí o tó lè wọlé lálẹ́ rẹ̀.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kí ló wá ṣe ó pe tí lálẹ́ àwọn èrè tí ń gba òpè látàárọ̀?
Wàlá yìí sì máa ń pè bá a àmọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn àmọ́ tó ṣẹlẹ̀ wá.
Ah, tí ò wá fẹ́ pè lé ni wọn.
Yóò wọlé. Yóò pè ṣáàlà.
Tẹ̀wálẹ̀ ti pẹ́ jù báyìí, ẹ ti lo táìmù ẹlòmíì mọ́ ti yín nìyẹn o, àwa ń lọ lé nìyẹn o.
Iná ni nǹkan tí òjò fẹ́ ní ìfẹ́ jó ṣẹlẹ̀ náà nù. Ọlọ́run sì ní jó ṣẹlẹ̀ inshallah.
Bẹ́ẹ̀ dẹ̀ gbọ́dọ̀
Ọlọ́run ti kádà pé mi wọlé kálómìnà wọlé.
bẹ́ẹ̀ dẹ̀ kọ́ tiẹ̀ náà, ẹ tún bètò jẹ́, a máa stop ètò náà ni. Bẹ́ẹ̀ tó pẹ́ jù náà a máa
Iná ni.
ẹjá dúró díẹ̀ ká tó wò sí torí oṣù kẹ́nìkan lẹ́yìn tí.
Ọ̀dà sà. Ẹ sà, ó ti wọlé sà.
Tó wọlé ìlú lẹ́rí bẹ́ẹ̀.
5,000 sà.
Èló?
5,000 sà.
Ok, ọ yẹ máa ẹ lọ sínú ìpàdé wa dọ̀là, ẹ ṣeun.
Ẹ ṣeun gẹ́sì. Ẹ ṣeun gẹ́sì.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Wàhálà sàrà, orúkọ yín?
Ah, Ṣàgídé Saheed ní sáà o.
Srajudeen Saheed, òun sáré ni.
Alhamdulillah. Ah, mo ń sáré ní Sàlájì.
Ṣé kò sí?
Ah, ń pé kọ́lọ́ máa yẹ kéèyàn bọ́ ni o.
Ọ kí ni bọ́ kí ni?
Gbàdé sọ pé last caller.
Last call ní orúkọ ìwọ gan sáré wọlé ni. Saheed oníṣìkì sáré wọlé. Ó yá, báńkì wo ni?
Ah, Ọlọ́run ṣe o. Ó pè ní sà.
Ó pè, account number kọ́?
70
70
38
38
18
Ok.
76
Ok.
66.
Saheed oníṣìkì, Saheed oníṣìkì. Ṣé o máa ń dín chicken ni àbí o máa ń jẹ ní bíbọ̀?
Ah, wọ́n máa ti parí ẹ̀, wọ́n á ti yán pàápàá. Èmi wọ́n sì ti dín ní òróró.
Ok.
Yín kàn sanwó, yín kàn gbé ni.
Ah, ó sì jẹ chicken jìnnà nìyẹn. Saheed oníṣìkìn. Tó bá ti wọlé kó jẹ́ ká mọ̀, ìwọ ló dáa dúró. Ayé bọ̀bọ̀ fẹ́ lọ sí i.
Aláàjì ní mo fi retí ti bí ẹ máa fẹ́ tọ ọ̀rọ̀ bá wọn yín bá ní.
Ó yá.
Ìgbọ́n ṣẹlẹ̀ wípé lọ́sàn-án yìí ọwọ́ mi ṣèṣì pè yín, mo dẹ̀ ti ń gbẹ ti búlọ́ọ̀kì nọ́mbà mi gangan.
Ah, èmi àwọn ẹni nọ́mbà tó bá ti ṣe ní tí kò wọlé gbá blọ́ọ̀kì àbí ṣáà sọ fún yín tẹ́lẹ̀, ṣé bá máa ń sọ?
Bẹ́ẹ̀ wàhálà àpò mi ló wà fún gbogbo yé fóònù mi wà lọ.
Kó o tó pe fóònù mi tọ́ báyìí, blọ́ọ̀kì ti wà bẹ́ẹ̀.
Ṣé mo kọ́ 7 4 7 4 7 4.
Blọ́ọ̀kì mo máa wà mo máa wá jáde, mo máa wá jáde, mo máa wá ọ. Èmi ò tiẹ̀ wo gbọ́ wá ti wọlé, ó tó nọ́mbà márùn bẹ́ẹ̀ yẹn.
Okay, 7.
A máa ṣá blọọkì.
Fúláṣì báyìí bí mo ṣàyàn káfà ní blọ́ọ̀kì straight ni.
Mo wọ yé o ti ń rìn jù báyìí mi kọ́ tiẹ̀ 7666 nọ́mbà ló parí ẹ̀ sà.
Kọ́ọ̀tì báyìí kó tó padà ní báyìí, ó wọ blọ́ọ̀kì tiẹ̀ nìyẹn. Bẹ̀tà máa ṣe, a máa yẹ̀ wò.
76 7666 ló parí, Aláàjì.
Ok, a máa wà, a máa wà. Ṣé ó tí kò tí wọlé ni?
Ó pè yẹn ti wọlé sí sà, 5,000 sà.
Ó ti wọlé. 5,000, ọ̀yá, lọ sínú, ẹ lọ sínú, ó dọ̀là, ó dọ̀là.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan sà.
Àti kúrò lábala yẹn. So ayé gbọ̀ngbẹ̀.
Ṣé kọ́ọ̀lù tèmi wọlé ní Aláàjì?
Kọ́ọ̀lù yìí wọlé, ẹ ti pè mí ní.
A ti pè pé káwọn náà sí wọn.
Nọ́mbà wọlé, the number you are dialing is currently switched off.
It's currently switch off ní tèmi.
Tó ẹ̀yìn, kí ni ẹ fẹ́ fi kún kó tó nípa àmọ́ àgbàbẹ̀ lólé?
Ẹ Alhaji, pẹ̀lú gbogbo tí àwọn èèyàn sọ pátápátá, ṣùgbọ́n tí mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ nígbà tí mo ń yànnàná ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Naira Marley. Ìpè tẹ́yìn náà dẹ̀ sọ tó ajá wọn pásítọ̀ àbí àfa ló sọ̀rọ̀ ìjáde ni.
Wèrè ló ń tè máa jọ o. Kọ́kọ́ ní kọ́kọ́ yìí làgọ́ ní Kọ́kọ́ jì kó ní ta ni bàbá bíbí?
Naira Marley sọ yìí. Ohun tí Ohun tí lórí bá sọ.
Ta ni ẹdún náà kẹ́nìkan sọ lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ mẹ́rin ṣé ẹ̀ ní họ.
Bẹ́ẹ̀ má tiẹ̀ kọ́kọ́ fọwọ́ kan ní ọ̀pọ̀. Bọ̀rú tí Naira Marley kọ́ rí pé ó tètè wo àwọn èèyàn létí.
Ọjọ́ kan nìyẹn o.
Ìyẹn ni pé àwọn ọ̀rọ̀ kan wà tó fẹ́ sọ jáde.
Ní ìwà ìwọ̀n ẹ̀dẹ̀ tí ìrìlísì orin gangan.
Wọ́n ti release Orin gangan.
Bí rìhásà lásán ni gbogbo ilé tán ṣe.
Kó má di pé a máa máa condemn ẹ̀, ẹ má jà condemn ẹ̀.
Kọ́mọ̀dì pọ́ máa wá gbórí wọlé, kò ní sọ̀rọ̀ mọ́.
Ẹ má ká condemn ẹ̀, ẹ jẹ́ ká support ẹ̀ pé ká mọ tó fẹ́ sọ jáde lókè. Kì í ṣáà ṣe nìkan ló lọ kọ́ kó kọ́ tó kọ̀ yìí. Ó ṣe ní pé èyí tí máa fi apá àbí tí máa fi kún nìyẹn.
Ó ti tán, ó sọ̀rọ̀ yìí ti yé mi tó. Ẹ dágbére fáwọn èèyàn ká máa lọ.
Pátápátá la kí n pé ṣé oṣù ká tún wọn dágbére. Àlájẹ ẹja kí gbogbo àwọn tí wọ́n ní ká máa fáwọn aláwẹ̀ lówó pé Pátápátá àkí.
Ó yẹ kí wọ́n fúnra yín. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ bá ní voice note tẹ́ fẹ́ send láti play people's opinion, ẹ tètè máa send ẹ o, so that ká lè gádà gbogbo ẹ̀jọ́ kó tó dọwọ́ alẹ́.
Ẹnu nípa láti ń gbọ́ pan
Ó yẹ pọ́n àti ìpọ́n lẹ́yìn ní pọ̀npọ̀ àwọn àjọ.
Ẹnu orúkọ wọn.
Ẹ lẹ kí gbogbo wọn.
Ok, a kí gbogbo àwọn tí wọ́n fún wa ní nǹkan àwẹ̀ láti máa pín fáwọn aláwẹ̀.
wọ́n fún wa ní
Bí Aláàjì ṣe máa sọ pé àwọn tó fún wa ní nǹkan àwẹ̀, àwa wà láàárín.
Àwọn tó fẹ́ gbà á.
Àwọn tó fẹ́ gbà. So a kì í pé ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tí ẹni ká máa fún àwọn aláwẹ̀ ní ohun tí wọ́n fi máa ṣínú àtẹ́tẹ́ fún wọn jísàrì. Lágbára Ọlọ́run, ojú òní tí ìyẹn bí òní pa yín.
Àmín o.
Gbogbo ẹ̀dùn ọkàn yín lọ́bẹ̀ Elédùmarè yóò bá pàdé. Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ pátápátá o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tí ẹ ti bá wa dá sétò láti bẹ̀rẹ̀ títí di àkókò yìí, àtẹ̀yìn tẹ́ tó máa dá sí ti people's opinion là ń kí pé ẹ ṣé o, ojú òní tí yìí á mọ̀ dé bára wa pẹ̀lú àti àlàáfíà wa láwọn gbèsè wa kó tó dìgbà tátùjọ máa pàdé.
Àmín, àmín.
Èmi ti ní tòótọ́ o, Abímbọ́lá Ọlágbájú lórúkọ tèmi tó gbòye mọ̀ sí ayé bọ̀bọ̀ wà mọ̀ gbapá bí wọ́n mọ̀ kí wa pé ire o, ire kàbìtì.
Bówó wọn kan tó lò ó, bó dẹ̀ wù wọn kan filẹ̀.
A máa máa lò lọ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, á tún pàdé.
Bẹ́ẹ̀ ni.
People's opinion, a máa pàdé lálẹ́. Ẹ̀yin tẹ́ bá nìkan tẹ́ fẹ́ sọ, ẹ tètè fi voice note yín ránṣẹ́ o. Ẹ ṣeun.